لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين.
صلى الله عليه وسلم.
أما بعد، فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Gbogbo ẹni tí ẹ ń gbọ́ wa ní dédé àsìkò yìí báyìí, Ọlọ́run jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó máa wọlé tó ẹnì kọ̀ọ̀kan wa.
آمين يا رب.
A tọrọ fún àwọn olóòtú iléeṣẹ́ wa yìí báyìí, Alhaji Abdulrazak Saka, Ọlọ́run dákun kó máa bá wa ṣe àlékún àlùbáríkà wọn.
آمين.
Ọlọ́run kó máa yan olùṣọ́ wọn lójú fún àti lójú oorun.
آمين.
Àwọn dókítọ̀rù wa tí wọ́n bá wọn darí ètò náà gẹ́gẹ́ bí ìṣẹ́rọ̀fọ̀, Ọlọ́run dákun má ṣe bá wọn san wọn ní ẹ̀san rẹ̀.
آمين.
Ọlọ́run kó túbọ̀ kọ́ wọn mọ́ sí jù báyìí lọ.
آمين.
Ọlọ́run kó dá wọn ní àgbà dáadáa, àlàáfíà àti àlékún àlùbáríkà.
آمين. آمين.
Ọlọ́run kó ṣe fún wọn, kó ṣe fún àwa náà.
آمين.
Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
وسلم.
Adúgbò fọ́lọ́run ọba tó jí wa sí ayé lẹ́ni tó sì ní ká jí dáadáa, ká rojú ká ráyè ká lè wá dáhùn ní ibi tó ń gbé pè wá sí lẹ́ni ní Sunna TV Yorùbá, ká sọ fúnra wa nípa ohun tó jẹ mọ́ àsìkò tá à ń bá lọ yìí báyìí, nítorí àti kóònù ṣàwálà wa ní Zulukínda lọ́wọ́lọ́wọ́ yìí tá à ń múra de ájì tí iléyà wà pẹ̀lú Ọlọ́run dákunjẹ́ ọba aláyé láàyè.
إن شاء الله. آمين.
Ọlọ́mọdé fi dárò wa.
آمين.
Gbogbo àwọn ọmọ ìyá wa tó ń bá lọ sí Mákà, Ọlọ́run kò ṣe ní ìrọ̀rùn, alọ́lọ́bọ̀ nìkan Ọlọ́run bá kó ṣe.
آمين.
Ẹ̀yin tẹ́ lọ náà lẹ́padà wá, àwọn tá filẹ̀ sílé náà lẹ́padà wá bá.
آمين.
A bá lọ tọdún ìta tó lọ míì sí aláàánú bí lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Gbogbo ìjọsìn tá a bá lọ ṣe ń bẹ, Ọlọ́run ní dàlú aláyà, Ọlọ́run bá mú wọlé àṣẹ.
آمين.
Ọlọ́run bá ń ròyìn ájì fún wa nínú Alukoran, nítorí wá sí tọ̀tẹ̀ ibà yìí ó dàgbẹ́ pé tẹ̀fsíìrì ni ẹ bá ń wojú ọpọ́n náà, ẹnì pé ní ká tú ọ̀rọ̀ Ọlọ́run bá díẹ̀ fúnra wa tó sọ nípa hajj náà, jẹ́ pé á tètè mọ́ ẹnu ba lẹ́sẹ̀kẹsẹ̀ nítorí àsìkò.
إن شاء الله.
Ẹ bá ìṣọ́ wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ بوانا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي الطائفين والقائمين والركع السجود وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما من بهيمات الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
Kádúró ń bẹ̀ náà kí ètò kòkó tó máa wá kún.
إن شاء الله.
Ọlọ́run bá dojú ọ̀rọ̀ kọ Ànábì Ibrahim alayhi salatu wassalam. Bàbá ńlá wa àgbà ni. Ọlọ́run dákun jẹ́ kí àlùbáríkà kó hàn wá.
آمين.
Ọlọ́run sọ fún pé wáyé dìbà wá análí Ibrahim makana albayt.
لإبراهيم مكان البيت.
Àwọn òyìn ìṣẹ̀lẹ̀ jọ́nà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa À ń sọ fún ànábì ń gbé já ròyìn fún ẹ, já wí fún ẹ, kò ṣojú ẹ.
وسلم.
Tá a bá pa nítàn fún ẹ, ò lè mọ̀, kì í ṣe nǹkan àsìkò ẹ.
الله أكبر.
Ìsìbà wá análí Ibrahim makana albayt. Ìjọ tí àwa lọ́wọ́ ọba à ń ṣe àlàyé, tá à ń ṣe àdáyanrí, tá à ń ṣe àfihàn, tá à ń kọ́ Ànábì Ibrahim lẹ́kọ̀ọ́ nípa ibi tí ilé àwa lọ́wọ́ ọba wà ní Mẹ́kà.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Bàwá aná atọ́ Ibrahim ní ìka lọ sídìí ààyè náà. Bàwá aná afun ní ààlà nípa àwọn ilé náà tó fẹ́ kọ́. Débi àbá fẹ́ kọ́lé mọ́ ní plan.
إن شاء الله.
Ẹ yóò níbi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ sí, níbi tá a fẹ́ parí ẹ̀ sí. Yóò ní làṣẹ, ó sì ní lọ̀ngọ́ ẹ̀, yóò ní gúngún ẹ̀. Ibi tí ilé àwa lọ́wọ́ bá wà ní aṣàlàyé ẹ̀ fún Ànábì Ibrahim.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Àlọ́ túnà sírí ààyè náà fún Ànábì Ibrahim.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ilé náà ti ń bẹ látọjọ́ tó pẹ́.
الله أكبر.
Inna awwala baitin lálẹ́dí bíbá kẹta mubaraka.
وضع للناس
Ilé náà ti ń bẹ láti jọ́ tọ́lọ́run bá ti dá ilẹ̀, tọ́lọ́run bá ti mọ ilẹ̀ tó mọ sámà ló ti mọ Kàábà síbẹ̀. Òun ni àkọ́kọ́ ilé tọ́lọ́run bá kọ́ kalẹ̀ sérí ilẹ̀ fún àwọn ọmọ Ádámà kálẹ̀ mọ́ wá sin òun Ọlọ́run bá níbẹ̀. Ilé náà ń ṣe déédéé ilé kan ní sámà àkọ́kọ́ tá à ń pè ní Baitul Izza.
بيت العزة.
Ibi tí a sọ Alukurani kalẹ̀ sí ní òrùjọ́ lẹ̀ láti lè kádìrì lódìdí. Ìwọ̀n wà ní abẹ́ ní ṣe déédéé Lawhul Mahfuzu nínú sánmà keje, ń ṣe déédéé Baitul Mamuru nínú sánmà keje náà, ìwọ̀n ṣe déédéé àláràṣẹ Ọlọ́run ọba nínú òfurufú gbádà.
الله أكبر.
Ǹjẹ́ ìkábà lérí ilẹ̀ ni abẹ́ àláràṣẹ Ọlọ́run ọba ló wà.
الله أكبر.
Ọlọ́run ọba ètò ló fi gbé kalẹ̀.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Káàbà tẹ́ ń wò ní òun ní òdodo gbogbo ayé pápátá, òun ló pín ilé ayé sí méjì. Síyànsì ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde bẹ́ẹ̀ lénìí ni Ọlọ́run bá ti ṣe kalẹ̀ lọ́jọ́ tó pẹ́.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ilé náà ti wà níbẹ̀ làwọn ànábì Ọlọ́run máa ń ṣèjọ́sìn bẹ́ẹ̀. Ànábì Ádámọ̀ débẹ̀, àwọn ọmọ ẹ̀ débẹ̀, títí fi àdìgbà ànábì Núhà alayhi salatu wassalam, tí àwọn ìjọ tiẹ̀ wọ́n wá ń ṣe ẹbọ ló ń ṣòṣà mọ́ Káàbà lára.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Àwọn gbé ànábì Núhà dìde sí wọn kó lọ jíṣẹ́ fún wọn pé ẹ jáwọ́ níbi òòṣà tẹ́ ń ṣe ni, ẹ má ṣe òòṣà mọ́, Ọlọ́run bá kan ṣoṣo la máa ń sìn. Ó wí fún wọn lọ́sàn-án, ó wí fún wọn lóru, wọn ò gbọ́. Ó wí fún wọn lọ́tọ̀ọ̀tọ̀, ó bá wọn lápapọ̀, ó lọ sọ́jà, wọn ò gbọ́ náà náà ni.
ألا تشركي بي شيئا.
Dìgbà tí àwọn Ọlọ́run bá wá bínú, ta wá ń sọ àwa ń rọ̀ òjò kalẹ̀ láti sánmà sẹ́rí àwọn ìjọ ànábì Nuha tá ń pè ní Tufan, tó òyìnbó ń pè ní deluge.
الله أكبر.
Aṣẹ́ fún oníjọ́ náà lọ́hùn, sánmà ń rọ omi kalẹ̀, ilẹ̀ pàpà tún ń gbé omi jáde lábẹ́ ilẹ̀ náà.
بوأنا لإبراهيم مكان البيت.
Omi tí ń ṣẹ́yọ lábẹ́ ilẹ̀ ni ó lọ títí ó lọ bí 60 mètres de hauteur, ó fẹ́ kọjá gíga Kaaba. Omi ìbínú Ọlọ́run yóò abo Kaaba mọ́lẹ̀. Omi ìbínú Ọlọ́run tí ń rọ̀ láti sánmà yóò rọ̀ sẹ́rí Kaaba láà.
بوأنا لإبراهيم مكان البيت.
Ibẹ̀ làwọn Ọlọ́run bá gbé sọ fún àwọn màlẹ́kà ń gbé ẹ lọ gbé Kaaba àwọn Ọlọ́run bá náà kó lè rí ilẹ̀ náà. Ẹ bá lọ rẹ Kaaba kó lè rí ilẹ̀, ẹ rẹ kó níbi tí fọ̀ǹdàsí yẹn parí sí lábẹ́ ilẹ̀ náà, ẹ bá rẹ kó níbẹ̀ kẹ́ gbégun sánmà wá.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Láti ìgbà náà, láti gba àwọn ànábì Nuha alayhi salatu wassalam, láti gbé Kaaba gun sánmà lọ, fọ̀ǹdàsíọ̀n Kaaba náà wá wà ní abẹ́ ilẹ̀ bẹ́ẹ̀, yẹ̀pẹ̀ wá bò mọ́lẹ̀. Pàtàwárà ànábì Ibrahima tàfẹ́ ẹran nígbẹ́ kó kọ́ Kaaba fún àwa Ọlọ́run ọba, agbedédi ilé náà, àwa gbé, àwa fi atẹ́gùn kan ránṣẹ́. À ń pa atẹ́gùn náà ní rihan khajujọ. Atẹ́gùn náà wá wá, òun ló wá gbá yẹ̀pẹ̀ kó lè àyè ibi tí àwọn òpó Kaaba náà wà. Ibrahim fi aríran ní pé òpó kan ní, òpó kan ní, òpó kẹta ní, òpó kẹrin ní, ajẹ́pẹ́ àlà Ọlọ́run, ilé Ọlọ́run ọba náà nìyẹn.
لإبراهيم مكان البيت.
Naam.
ألا تشرك بي شيئا.
Àníṣe àwa náà bá wá fi ẹ̀ṣújò kan ránṣẹ́ láti sánmà. Ẹ̀ṣújò náà wá sọ̀kalẹ̀ lérí ìwọ̀n táwa náà bá ń fẹ́ kí Ibrahim ó kọ́ ilé náà sí. Ẹ̀mí kan wá wà nínú ẹ̀ṣújò náà nígbà nábì Ibrahim ń sọ̀rọ̀ ní sọ fún pé yá Ibrahim ibùní baytallahi ala qadri hadha. Ìrà ànábì Ọlọ́run ọba, máa wo ìwọ̀n mi ní òfèrèfé báyìí, ẹ òun ni kò fi kọ́lé náà. Wo ibi tí mo ti bẹ̀rẹ̀, wo ibi tí mo parí sí ní ìgùn àkọ́kọ́, wo ìgún kejì, wo ìgún kẹta, kó wo ìgún kẹrin, bẹ́ẹ̀ ìwọ̀n náà nìyẹn. Eré àwọn ìwọ̀n náà ní Ànábì Ibrahim ó gbé igi sí àbẹ́fòkúta sí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní wà, ìgbà náà ló wà lọ ṣe kóńgẹ́ òpó tó ṣẹ́kù tẹ́lẹ̀ rí lábẹ́ ilẹ̀ náà.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Náà lọ́lọ́run fi sọ fún adáyà mi pé wàá ní yarfa Ibrahim al-qawaida wa Ismail.
من البيت
Òpó ilé àwọn Ọlọ́run bá tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí, a ṣe àfihàn fún Ànábì Ibrahim, ọwọ́ ara lọ sí ẹ̀ ní gbẹ̀gùnkè, ó so tiẹ̀ pọ̀ mọ́, ó so irin pọ̀ mọ́ irin, lọ́wọ́ kan pátákó mọ́ ní wọ́n ń kun lébè tán ẹ̀ ní fi ń fa pòtó náà jáde. Àmọ́ abẹ́ ilẹ̀ ibi tí ilẹ̀ náà lọ ní abẹ́ ilẹ̀ keje ni Ànábì Ibrahim ò lè débẹ̀.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Ẹgbẹ́ yìí ó.
ألا تشرك بي شيئا.
Ànábì Ibrahim alayhi salatu wassalam, ó kọ́lé Ọlọ́run ọba náà bù ṣe tán. Lẹ́yìn ìgbà tó kọ́lé náà tán, àwa ń sọ fún pé kí ni o, kí ni alla tushiriki bi shay'an.
ألا تشرك بي شيئا.
Torí ìwà Ibrahim, mo ti mọ̀ pé ò lè ṣerú ẹ̀ láyéláyé, irú ẹ̀ ò lè tí kò lè tẹ́ kò lè tọwọ́ ẹ̀ wá. Àmọ́ mo fẹ́ kọ́kọ́ dojú ọ̀rọ̀ kọ ìwọ Ànábì Ibrahim kí fi máa kọ́ àwọn ọmọ lẹ́yìn yẹn pé ẹnikẹ́ni tó bá ṣerú ẹ̀, òun ò ní tijú ẹ̀, òun ò ní yáfiyẹ.
أن لا تشرك بي شيئا.
Ibrahim, etí ẹ̀ mélòó?
ألا تشرك بي شيئا.
Má lọ láyé lẹ́kọ̀ọ́ lọ dẹ́bọ̀ sí èmi Ọlọ́run o.
لا تشرك بي شيئا.
Má pe nǹkan mi lọ́lọ́run, má pe nǹkan mi mọ́ èmi Ọlọ́run ọba lára.
لا تشرك بي شيئا.
Torí ọmọbìnrin ẹlẹ́rìí ń pé kí ló fà á tí ò wá bá ilé náà ń bẹ̀ mọ́? Tẹ́yìn bọ̀ òpó nìkan ló wá rí. Ohun tó fà á ni pé ìbínú àwa Ọlọ́run ọba lé àwọn ìjọ ànábì Núhà lérí, nítorí pé wọ́n ń dẹ́bọ, wọ́n ń pẹ́ Ọlọ́run ọba ní nǹkan míì. Wa qalu la tazarunna alihatakum wala tazarunna wuddan wala suwa'an wala ya'uqa wala yaghutha.
أكبر.
Ohun táwọn Ọlọ́run ọba fi bínú sí wọn nìyẹn. Ọ̀ ń pe òòṣà lọ́lọ́run ló wá sìn la fi bínú sí wọn, la sọ ìyà kalẹ̀ láti sánmà, a ní kí ìyà máa ṣẹ́ ọ láti ilẹ̀. Àwa fi ìbínú náà la fi gbé Kábà kó lérí ilẹ̀. Ìdí ìyẹn tí wọ́n wá ń bá àyè náà lásán ló fẹ́ àtúnkọ́ fún wa. Wọn náà njọ́kíjọ́ tó bá lọ dẹ́bọ̀ sí àwa Ọlọ́run ọba.
لا تشرك بي شيئا.
Ọlọ́run sọ wá ànábì Muhammad sallallahu alaihi Ọlọ́run wa laqad awhayna ilayka la in ashrakta wa laqad awhayna ilayka wa ila alladhina min qablika la in ashrakta la yahbatanna amaluka wa la takunanna minal khasirin.
عليه وسلم.
Ee, ànábì Muhammad olólùfẹ́ mi jùlọ, Ọlọ́run wọn jùlọ nínú àwọn ọmọ Ádámà, nínú àwọn ẹrú mi, bí mo ṣe fẹ́ràn tó ìgbà ìdákun má lọ dẹ́bọ sí mi Ọlọ́run o.
صلى الله عليه وسلم.
Níjọ́ tó bá lọ dẹ́bọ, ìní tijú ẹ, gbogbo iṣẹ́ ó bàjẹ́ ni. Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ wa ó bàjẹ́.
آمين.
Gbogbo ohun tá a ṣe tá a sọ tí ó fi ba ọ̀rọ̀ wa jẹ́ níwájú Ọlọ́run, má jẹ́ á sọ, má jẹ́ á ṣe. Tá a bá mọ̀ tá a bá ṣe, Ọlọ́run dákun forí ẹ̀ jì wá. Tá a bá mọ̀ fi sọ, Ọlọ́run forí ẹ̀ jì wá.
لا تشرك بي شيئا.
Ǹjẹ́ Ọlọ́run bá dojú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ àwọn ànábì Ọlọ́run ọba ń fi ń ṣe ìdẹ́rùbà fún àwọn àtàwà lẹ́yìn pé kí wá ní tiwa ń bọ̀ sí bọ́ sí. Tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá tọ́ sí àwọn ànábì Ọlọ́run, tá a sì mọ̀ pé wọn ò lè ṣe é, ó fi hàn ká pé èmi pẹ̀lú ẹ̀ ibà ìtakù tá a bá lọ mọ àwọn ara wa, tó bá lọ dẹ́bọ sí Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀ bàjẹ́.
ألا تشرك بي شيئا.
Ẹ̀wọ̀n ìṣó.
وطهر بيتي للطائفين والقائمين السجود.
والركع السجود. Wàtàkìrì bẹ́ẹ̀ ti àlìta ìfihàn ilé náà ló dá ló kọ́bù ṣe yẹn, torí àwọn òòṣà tí àwọn ànábì, àwọn ìran àwọn ìjọ ànábì Núhà síjọ́ náà lọ́hùn tàfi bínú sọ ìyà kalẹ̀. Àwọn òòṣà náà míì wà tí ilẹ̀ gbé mì, ilẹ̀ gbé mì tó yí kàkàbà náà ń bẹ̀, ọ wà níbẹ̀. Á fi àwọn àyè náà fi hàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó pàṣẹ fún ilẹ̀, yóò gbé àwọn òòṣà náà jáde, ó kó wọn jọ, ó dáná sun wọ́n, kó fi hàn gbogbo ayé pé wọn ò jẹ́ nǹkan kan, òòṣà ò lè ṣe nǹkan kan, kò sì lágbára kan. Ó wàá wẹ gbogbo ohun tí ń jẹ́ òòṣà mọ́kò lára Kábà. Àfẹ́ kí òòṣà kan tó ti pè ní Ọlọ́run, tó ń ta epo sí lérí, tó ń dẹ̀jẹ̀ sí lérí, tó ń súre níbẹ̀, kó súnmọ́ ilé àwa Ọlọ́run ọba mọ́.
وطهر بيتي
Bá mi wẹ gbogbo àwọn ìdọ̀tí òòṣà ni tó yí ká Káàbà ni, bá mi wẹ́ kọ̀ lára ilé náà.
والقائمين.
Kí ilé náà wàá má kọ́ di ilé mímọ́ tó jìnnà sí ẹbọ fún àwọn tó fẹ́ máa kó ní òkèèrè wá ṣe tàwa fún bẹ́ẹ̀.
للطائفين.
Fún àwa àlejò tá ìṣe ọmọ Mẹ́kà tá fẹ́ máa di owó dání, di ẹ̀mí dání, di ẹrù dání kó lọ́nà jíjì wá jẹ́ ìwà ànábì Ọlọ́run bá nípè lára ilé Ọlọ́run ọba.
للطائفين.
Now.
والقائمين.
Kí Káàbà kọ́ lè má dáadáa fún àwọn tó fẹ́ máa tà wá fún mẹ́ àti àwọn ọmọ ìlú gẹ́gẹ́ wá ní mùkí mìíràn àti àwọn ọmọ ìlú tó ń gbé bẹ́ẹ̀ káwọn náà kọ́ lè máa jàǹfààní dáadáa lára Káàbà náà. Ó fi hàn ká pé Káàbà tẹ́ ń wò ní Káàbà náà, mọ́sálásí náà kì í ṣe tẹnìkan, kì í ṣe tàwọn Sáúdí, akàgbésẹ́rí ilẹ̀ wọn ni tí gbogbo àwọn mùsùlùmí ní àbẹ́yẹ abẹ́mọ́ ìṣó.
والطائفين والقائمين والركع السجود.
Wọ́n kọ́ ìmíràn àti àwọn tí wọ́n máa gbé dúró kírun fún àwọn Ọlọ́run bẹ́ẹ̀ alùmùkímìnà tàbá ní mùkímìnà àwọn ọmọ tí ń gbèlú gangan mùkímìnà sọ̀lá àtàwọn náà ó tún bá mú àwọn tí ń gbẹ̀rún dúró níbẹ̀. Níta bá fẹ́ kírun á fi ìgbà kan fi dúró fún Ọlọ́run. Abádúró bùṣe dáṣe kí ni wàrúkàyìn àwàrùkù lẹ́yìn ìgbà náà àwàsùjádà àbásùjádà bùṣe á tún dúró. Àwọn eríkè ńlá ńlá ta fi kírun fún Ọlọ́run ọba nìyẹn. Ọlọ́run máa ta wa ní àlàáfíà.
آمين.
Ǹjẹ́ ìpọ́n fi hàn ká pé gbogbo ẹnikẹ́ni tí bá kírun ní àyè tí ò mọ́, àyè tí ẹbọ wà níbẹ̀, àyè tí òòṣà wà níbẹ̀, ìrun Olúwa ṣe kí ni kò wọlé. Ìrun Olúwa ò wọlé. Àwọn míì tó ń fẹ́ kọ́ mọ́ṣáláṣí lẹ́ni tó ń lọ rí nǹkan míì mọ́ mọ́ṣáláṣí.
Kí ló fẹ́ fi ṣe?
Ó tún lọ rí kí ni ó lọ rí nǹkan míì mọ́ mọ́ṣáláṣí. Àbí ìwọ tó wà nínú ilé tó àlọ́ gbọ́ òṣàsúnú ilé, ó fi hàn ká pé ìrun tó ń kí bẹ́ẹ̀ ni ó kù díẹ̀ káàtó. Ẹ̀ tó rà mọ̀lẹ́kà tó fẹ́ gbàrún náà wọ́n ní wá síbi tó ṣá wà.
Débẹ̀ wọn ò ní
Ẹgbẹ́ gbogbo òrùn tó ń kí mbẹ̀ tó bá fẹ́ pàdánù ẹ̀, tètè lọ yọ ohun tí Ọlọ́run ọba ò fẹ́ kó nínú ilé kí ilé ẹ̀ lè má kó tó di pé iṣẹ́ Ọlọ́run ọba tó ń ṣe níbẹ̀ yóò mọ́ tó Ọlọ́run ọba ó gbà.
وطهر بيتي للطائفين والقائمين.
Ọlọ́run ní ilé tó bá jẹ́ tòun Ọlọ́run ọba, tó bá fẹ́ ṣe tòun Ọlọ́run ọba ń bẹ̀, jẹ́ kí ilé náà kó mọ̀. Tó kiri bá mi yọ gbogbo àwọn ṣàtọ́ wà ń bẹ̀ kó.
وطهر بيتي.
Ọlọ́run dákun mọ́jà aṣọ ṣàwó.
آمين.
Ẹ máa ń ṣọ́ àbá.
وطهر بيتي للطائفين والقائمين والركع السجود.
Mákà tí wàá mọ́lé ní Kábà ti mọ́lé ní, kò sí ìdọ̀tí kan níbẹ̀ mọ́. Ọlọ́run ní jẹ́ kí ìdọ̀tí ó yí Kábà láéláé. Àwọn táwọn lọ ní ká má kó dọ̀tí lọ. A bá lọ síbẹ̀, Ọlọ́run dákun jẹ́ kí Kábà ó má àwa náà. Ẹ máa ń ṣó.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Náà. Ọlọ́run sọ fún ànábì Ọlọ́run wọn pé azin nísìnyí o lọ́pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ Pé àwọn èèyàn, pé àwọn èèyàn, pé irun wọn pé wọ́n pé ẹ wá ṣe ájì wá sí ilé Ọlọ́run ọba.
أذن. وأذن. في الناس.
Gbogbo èèyàn pápátá ni kò pè mọ́fẹ́ nìkan lẹ̀.
في الناس بالحج.
Ànábì Ibrahim máa ń sọ fún Ọlọ́run wọ́n máa yẹ burúkú sọ òtì ohun mélòó ló wà lọ́nà fún mi tí mo fẹ́ fi gbogbo ayé, ibo lòun náà fẹ́ dé? Kọ́lá kò tí kárí àdúgbò bíi táwọn tó wá ní kí n pe gbogbo èèyàn. Mo fẹ́ wọ ọkọ̀ lọ sọ́dọ̀ wọn ni ọkọ̀ náà dà, ẹṣin ni mo fẹ́ gùn débẹ̀ ni àbí kí ni mo fẹ́ pe gbogbo èèyàn? Ọlọ́run ní innama alaykal azanu wa alayna al-balagh. Tí ẹni pé kò sí àti pèpè, àwọn Ọlọ́run bá mú ìpè ẹdẹ tí ìgbọ́ wọn. Nígbà náà lànàbí Ibrahim àwa kọ́ lẹ́kọ̀ọ́ alayhi salatu wassalam, ó wá go eré màkọ́mù ẹ̀, eré òkúta ọlọ tí mo ń dúró sí tí fi ń ma Kàábà ń jọ náà lọ́hùn. Tọ́lọ́hùn sọ fún wa pé wattakhidhu min maqami Ibrahim musalla, ká máa mú àyè náà ní ibi ẹ̀ta tí máa kírun. Ó wá go eré ọlọ náà, Ọlọ́run bá wá pàṣẹ fún ọlọ náà, ọlọ náà wá gbégun kè, ọlọ náà ya, ó yọ lábẹ́ẹ̀lẹ̀, ó hù jáde, ẹ ó hù jáde lábẹ́ẹ̀lẹ̀. Ó wá ga débi pé kò sí àpáta kan tó tún ga tó níjọ́ náà mọ́ ní Mẹ́kà, ó lékè gbogbo àpáta. Ànábì Ibrahim alayhi salatu wasalam ó wá ti ìka ìbé ìbú, ìka ìbú ẹ̀, ìka ìbá ìtàgbé ní Ibrahim, ó ti ìka ẹ̀ méjèèjì báyìí, ó ti ní kíni tàgbé ní sàbábà ẹ̀, ó ti bọnú etí ẹ̀ méjèèjì báyìí ní wọ́n fi à ń pè wọn. Òun alákọ̀ọ́kọ́ ẹni tó fẹ́ pè wọn tó ti ìka ẹ̀ méjèèjì yìí bọnú etí ẹ̀ kí òun náà kó ba lè jáde dáadáa ni. Ní bá ń pè é, bá pè sọ́tún, yóò pè sósì, yóò pè sí ibùyọ oòrùn, yóò pè sí ibùwọ̀ oòrùn náà. Ní fi ń pè wọ́n pé yá ayyuhan nas, ẹ̀yin èèyàn, inna rabbakum bana lakum baytan wa amarakum bi hajjihi fa hajju bayta rabbikum. Ẹ̀yin èèyàn, Olúwa mi o, ọba yín tó dá mi, ó kọ́lé kan fún yín ní Maka, ó sì á pàṣẹ pé kẹ́ ẹ máa wá sí òun Ọlọ́run ọba nílé náà. Níbikíbi tí a bá wà, ẹ mọ gbọ́ pè mí báyìí, kẹ́sì máa jẹ́ Ọlọ́run ọba ní pé.
وأذن في الناس بالحج.
Gbogbo àwọn tá à ń bẹ ní àwọn bàrá àdí àwọn baba ńlá wa, baba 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 ńlá wa ni agbọ́ ìpè náà jọ náà lọ́hùn. Ẹni tó fẹ́ tara ìpè náà sóríire, à ń dá Ànábì Ibrahim ló ń gbé labbaika Allahumma labbaika. Bàbá, agbọ́ ìpè yín, á sì dá yín lóhùn pẹ̀lú ògo Ọlọ́run ọba. Àwọn bá fi ń yé wa pé ẹlòmíì dáhùn lẹ́ẹ̀mejì, ẹlòmíì lẹ́ẹ̀mẹ́ta. Iye ìgbà tó bá dáhùn sí ni iye ìgbà díẹ̀ ló ṣe kó tó jáde láyé.
Allahu akbar.
Ayakaya síbẹ̀ ni.
وأذن في الناس بالحج.
Ìpè ènìyàn Ọlọ́run bá fún kárí gbogbo ayé náà pápátá ẹ̀mọ ìṣó.
يأتوك رجالا.
Ọlọ́run ni wọ́n wà á nípa lójú ẹni.
يأتوك رجالا.
Ìṣòro lójú ẹni wọ́n wà á.
يأتوك رجالا.
Torí ìpè tó fẹ́ pè ní yóò dé tí gbà àwọn tó wà nítòsí wọ́n rìn ìṣẹ̀ wá.
يأتوك رجالا.
Àwọn tó jìnnà sí ẹsẹ̀ wọ́n wà lérí ẹsẹ̀ wọn.
يأتوك رجالا.
Ìpè náà yóò dé tí gbà àwọn tó jìnnà.
يأتوك رجالا وعلى كل ضامر.
Ẹ̀mọ̀ ìṣó. Ìpè náà yóò dé tí gbà àwọn tọ̀nà wọn jìn, ọmọ wa gun ẹṣin wa bẹ́ẹ̀.
على كل
Wọ́n gun ràkúnmí wá, wọ́n gun mọ́tò wá, wọ́n wọ ọkọ̀ ojú irin train wọ́n wọ̀ wá, wọ́n wọ ọkọ̀ ojú omi bàtò wọ́n wọ̀ wá, wọ́n wọ ọkọ̀ atẹ́gùn àfihàn wọ́n wọ̀ wá.
كل ضامر.
Ọlọ́ni wa ala kulli dhamirin, gbogbo nǹkan ọ̀gùn là ń pè bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn. Èyí tá à ń lò níjọ́ náà lọ́hùn, kẹ́tẹ́kẹ́tẹ́, ràkúnmí pẹ̀lú ẹṣin là ń lò níjọ́ náà lọ́hùn. Ọlọ́run ti ọmọ pé ilẹ̀ wà á mọ́, yóò wá jù bẹ́ẹ̀ lọ. Ràkúnmí ò kéré sí, kẹ́tẹ́kẹ́tẹ́ ò kéré sí, ẹṣin náà ò kéré sí. Níjọ́ náà lọ́hùn àti ìmọ̀ àfihàn, àmọ́ bàtò, àmọ́ mọ́tò, àmọ́ train, gbogbo ẹ̀ ní ó wọ̀ lọ Mákà lẹ́nu.
وعلى كل ضامر.
Yatina.
يأتين من
Kulli fajjin amik. Ọmọ wa jẹ́ nípẹ̀ láti gbogbo ọ̀nà jíjìn, gbogbo jákèjádò orí ayé ni ó ti máa wá. Ibo ló kù lẹ́ni tí ayé yìí ti bẹ̀ wá wájú Ọlọ́run bá nípè ní Maka.
Allah.
Ìpè tí Ànábì Ibrahim pè níjọ́ náà lọ́hùn ni.
يأتين من كل فج عميق.
Mo fẹ́ yàbẹ̀ díẹ̀ kí n sọ fún ẹ nípa hajj táwa yìí, àsìwájì ìlàwà yìí wáyìí. Ọlọ́run bá ń sọ fún adáyà mi pé ó ní alahajju ashuhurun ma'lumat.
الحج أشهر معلومات. فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج.
Ẹ ṣe. Na'am wa ma.
وما تفعلوا من خير يعلمه وتزودوا فإن
ya'lamuhu Allah khayra zadi taqwa. Allah.
واتقون
Ya ulil albab. Ọlọ́run ká Ànábì Ibrahim ó pèpè.
الحج.
Ó ní abá pèpè yá túkà jẹ nípè, jàwábù lè tọ́lábù ni ẹ á jẹ nípè, àmọ́ àwọn tó fẹ́ jẹ́ Ọlọ́run bá nípè náà, eré ọwọ́ ló fẹ́ jẹ nípè sí.
الحج أشهر معلومات.
Ọlọ́run ní tẹ́lí ṣáàjì tá à ń lọ ṣe ni ó ní àsìkò àwọn Ọlọ́run bá dá ìgbà fún.
أشهر معلومات.
Ọjọ́ 70 ọjọ́ lágbèkalẹ̀ tó jẹ́ àsìkò hajj.
70 ọjọ́.
70 ọjọ́ ni, oṣù 2 àtijọ́ 10. Oṣù 2 àkọ́kọ́ náà ni Shawwal lẹ́yìn Ramadan. Oṣù ẹlẹ́kejì náà ni Zulkida táwa nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Oṣù ẹlẹ́kẹta náà ni ìjọ 10 nínú Zulhijja. Ìjọ kẹwàá ń ṣe déédéé ìjọ iléyá. Abámú 10 mẹ́ fi kún àwọn oṣù 2 tó wá lọ, ó di mélòó? Ó di 70 ọjọ́, 70 jours.
Allahu akbar.
Aṣòro làhájì ni alahajju aṣòro màlúmat. Àwọn àsìkò ẹ̀ la máa ń ṣe hajj sí.
Allahu akbar.
Ọlọ́ọ̀bá sọ fún ọ pé faman farada fihinna alhajja.
فرض فيهن الحج.
Gbogbo ẹnikẹ́ni tó bá gbé èròǹgbò ń fẹ́ ṣe hajj
فمن فرض فيهن الحج.
nínú àwọn àsìkò òní, àbíra léèrè pé kí ló dé tí àsìkò hajj náà ó gùn tó bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ kẹ́, iṣẹ́ ọjọ́ tí a máa ń lò fi ṣiṣẹ́ hajj náà gangan kò kọjá ọjọ́ 5 àbíjọ́ 4.
Ọjọ́ 4 àbí 5.
Ọjọ́ kẹjọ oṣù Zìlìhíjà, agbèrè kò ní Mẹ́kà, ó di Mínà, á lọ sun oorun wa sùn tẹ́lẹ̀. Ilẹ̀ bá mọ́, ó di ọjọ́ kẹsàn-án, á lọ Àràfà.
Insha Allah.
Ilẹ̀ mọ́kejì ẹ̀, ó di ọjọ́ kẹwàá, ọjọ́ léyà. Oorun mẹ́jọ mẹ́ta ní Mínà láfi máa pẹran lámọ̀jùkò, ó tán, iṣẹ́ àti ibùṣe.
Allahu akbar.
Ọlọ́run tí wàá ti torí ẹ̀ ló wá dá ọjọ́ 70 ọjọ́ kalẹ̀ fún. Ẹ̀kọ́ pọ̀ níbẹ̀. Ẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ bíi mẹ́ta la lè rí mú wá mẹ́. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé àwọn kan wà tọ́nà wọn jìn níjọ́ náà lọ́hùn, wọ́n sì gbọ́ ìpè ànábì Ibrahim táwọn náà fẹ́ lọ síbẹ̀. Àwọn tó fẹ́ kọ́ ní Áfíríkà, Áfíríkà lọ́nà jíjìn ní gẹ́rùbù lọ́dọ̀ àmì báyìí, àwọn tó fẹ́ kọ́ ní Est, àwọn tó fẹ́ kọ́ ní Shimal Afrique du Sud, tó fẹ́ lọ sí Maka náà, kò sì sí mọ́tò, kò sí àfihàn, kò sí bàtò ìjọ náà lọ́hùn. Ẹsẹ̀ ni wọ́n fẹ́ rìn, ràkúnmí ni wọ́n fẹ́ gùn, ẹṣin ni wọ́n fẹ́ gùn, lọ́sì mọ́ sún ọ̀nà. Àwọn eléyìí ni tá a bá fún wọn ní àsìkò kó gùn, ńjọ́ ọ̀nà fẹ́ dé Maka náà. Tó bá kúndú kó ní ìlú wọn pé á ti kú ọ̀sẹ̀ kan, wọn ò lè débẹ̀. Ìrìn oṣù 2, oṣù 3 ni wọ́n máa rìn jọ náà lọ fi débẹ̀. Ẹlòmíì ọ̀nà ni wọ́n máa ń wà ní ṣàwánì máa ń bá wọn.
Ìgbà náà wọ́n wá dà níyàn lọ́nà náà gbé wọ́n lọ́hùn o àti gbé ara mi báyìí, wọ́n wá aṣọ ara mi wọn, wọ́n ti di alájì ńgbà náà.
Allahu akbar. Allahu akbar.
Náà lọ́lọ́ fi sọ pé faman farada fihinna al-hajja.
Farada fihinna al-hajja.
Gbogbo ẹnikẹ́ni tó bá jáde kọ́ nínú ilé ẹ̀ ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ oṣù Shawwal, ó ti wọnú tó ní àníyàn pé òun fẹ́ lọ ṣe hajj, kó ló ẹ̀ mọ́ pé òun ti ṣe kí ni, ó ti wọnú ṣe hajj. Tó bá ti gbé ara mi ẹ̀ wọ̀, ó bá ti gbé ara mi ẹ̀ wọ̀, bá ti wọnú hajj ni ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ fala rafatha, kò gbọ́dọ̀ ṣe bàjẹ́ mọ́, kò gbọ́dọ̀ purọ́ mọ́, kò gbọ́dọ̀ ṣe ṣìnà, kò gbọ́dọ̀ jẹran yàn, kò gbọ́dọ̀ ṣèké mọ́, kò gbọ́dọ̀ wòwò kíwò mọ́.
Fala rafasa.
Kọ́dà ó kárí pé kò gbọ́dọ̀ tọrọ ìyàwó lásìkò náà pé òun fẹ́fẹ́.
Wala fusuqa wala jidala fil hajj.
Gbogbo ohun tí ò dáa ni o gbọ́dọ̀ jìnnà tí o ti wà ní ṣáàjì ńgbà náà. O ti gbé ara mi, o sì ti wà lọ́nà tó ń lọ lórí àníyàn pé o fẹ́ lọ ṣe hajj nínú àsìkò, nínú àwọn oṣù hajj ló sì ti gbé. Ọlọ́run bá ní àṣẹ àsìkò náà kó fẹ̀ bẹ́ẹ̀, nítorí pé kì í ṣe gbogbo àwọn tó bá jáde ńlé wọn jọ́ náà lọ́hùn ní wọ́n máa ń lè débẹ̀. Ẹlòmíì ọ̀nà ni ó wà kìnìún ó yọ sí wọn, ẹlòmíì àwọn dánadáná yóò yọ sí wọn, ẹlòmíì àárẹ̀ yóò bo kò ní lè débẹ̀ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ tó ti jáde kó nílé ẹ̀ nínú àwọn oṣù hajj tó ti gbé ara mi nì, tó wá rìn títí ó rí oṣù kan kò tí ì débẹ̀, àárẹ̀ wa bò ló kú lọ. Ọlọ́run ní fàyínì òhùsírìtùm fàmọ́ sẹ́ ìsàrọ̀ mi nàlẹ́ hajj. Ẹ bá ń lọ lọ́nà tó bá di pé ìdáwọ́ kan, ìdíwọ́ kan, ìdáná kan wá bá yín tí ò jẹ́ kẹ́ lè débẹ̀ mọ́ lórí àníyàn yín tó ṣáájú nì nínú àwọn oṣù hajj ni, àwọn ọlọ́run bá gbà yín pé ẹ ti ṣe hajj náà lọ́dọ̀ wa lọ.
Allahu akbar.
Fàmọ́sẹ̀ ìsọ̀rọ̀ mi nàlẹ́ hajj, ẹni tó bá mú ẹran dání níjọ́ náà lọ́hùn, àbó náà tó lè fi rẹ ẹran lásìkò léyà bá tó bá lọ́nà náà kó rẹ ẹran kóun náà kó pa léyà, àgbà sí fún pé ó pa ẹran hajj ní lórí àníyàn síwájú àwa lọ́hùn ọba.
Allahu akbar. Allah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ jẹ́ pé ẹ̀kọ́ àkọ́kọ́ tọ́lọ́run máa ń kọ́ wa lára àsìkò hajj tó fẹ̀ ní pé kó lè jẹ́ ìrọ̀rùn fún àwọn tó fẹ́ kò ní ọ̀nà jíjìn, tó bá rìn náà títí títí kó tó ní ìrìn oṣù kan, ìrìn oṣù 2, hajj ó máa kújọ́ 10 kan tó fi wọlé sí Maka. Ọ̀ka àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ èkejì tó wà lára àsìkò náà tó fẹ̀ tó jẹ́ oṣù 2 àtijọ́ 10 tí ń ṣe déédéé 70 ọjọ́ ni ní pé gbogbo ẹnikẹ́ni tí aburú kan wá ṣẹlẹ̀ sí lọ́nà náà tí ò lè débẹ̀ mọ́, àgbà ní gbígbà pé kí ni ó ti di alálàájì lọ́dọ̀ àwa Ọlọ́run ọba. Ẹ wá rí ẹ̀kọ́ ẹlẹ́kẹta ní pé alahajju ashhurun ma'lumat.
Al-hajju ashhurun ma'lumat.
Naam.
Faman farada fihinna al-hajja.
Ẹ̀yọ́.
Fala rafasa wala fusuqa wala jidala fil hajji.
Naam.
Wa ma taf'alu min khairin
ya'lamuhu Allah.
Wa tazawwadu fa inna khayra zadi taqwa. Wattaquni
ya ulil albab. Ọlọ́run ní wa ma taf'alu min khairin ya'lamuhu Allah.
Min khairin ya'lamuhu Allah.
Wa tazawwadu.
Wa
Ọlọ́run ní ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ mi Ọlọ́run bá nípè lára ilé mi Ọlọ́run.
Tazawwadu.
Ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹ̀wọ̀ àbẹ̀wò Ọlọ́run ọba lára ilé ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ sin Ọlọ́run ọba nídìí Kábà tí ń ṣe déédéé àlàárà ṣé òun Ọlọ́run ọba lérí ilẹ̀.
Tazawwadu. Tazawwadu.
Ọlọ́run ní tẹ́ bá ń bọ̀ wá, ẹ dákun, ẹ túnra yín ṣe dáadáa.
Wa tazawwadu.
Ẹ wẹ ara yín mọ́.
Wa tazawwadu.
Ẹ má gbé dọ̀tí wá bá wa Ọlọ́run.
Tazawwadu.
Ìdọ̀tí ń bẹ nínú ẹ̀jẹ̀ yín.
Wa tazawwadu.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ìdọ̀tí wà nínú ẹ̀jẹ̀ yín.
Allah.
Ìdọ̀tí wà nínú iṣan, ó wà nínú ẹran, ó wà nínú omi ara yín, ìdọ̀tí wà nínú ẹ̀mí yín.
Tazawwadu.
Ẹ̀ tí ìmọ́tò tẹ fẹ́ pàdé pẹ̀lú àwa Ọlọ́run.
Tazawwadu.
Ọ̀dà tí ìbá ṣe ń gbọ́ yẹ kí èèyàn máná kó tó pàdé pẹ̀lú Ọlọ́run. Ẹ̀kọ́ wo lọ́lọ́run fẹ́ kọ́ wa lára ànábì Musa alayhi salatu wassalam?
Salatu wassalam.
Tọ́lọ̀ nígbà wà wà adínà Musa salasina laylatan fatimamnaha bi ashirin fatamma miqatu rabbihi arba'ina layla.
Allahu akbar.
30 ọjọ́ la kọ́kọ́ sọ fún ànábì Musa gbé kó pàdé pẹ̀lú àwa Ọlọ́run ní òkè Túrì Sínà.
Bẹ́ẹ̀ni.
Ó débẹ̀, Ọlọ́run bá filẹ̀ fún 30 ọjọ́ ní chazikiri fún Ọlọ́run náà, ní kírun, ní yanáfìlà, ní kí Ọlọ́run ọba náà.
Allahu akbar.
Kò rí ẹ̀dá kan bá sọ̀rọ̀, kò rí ẹ̀dá kan wò.
Allahu akbar.
Kí ní jẹ́ngbà náà lọ́hùn ayé ẹ̀rọ?
Bẹ́ẹ̀ni bàbá.
Fún 30 ọjọ́ ló ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run nígbà tó pé 30 náà tó ayé ẹ̀ wá rí pé kò tí ì mọ́ tó túkù, àtọ́ fi 10 fi kún fún.
Allah. Allahu akbar.
Ó wá ṣe 40 ọjọ́ náà kó tó nígbà Ọlọ́run bá wá yọjú sí tí wọ́n ń gbọ́ ohùn Ọlọ́run.
Allahu akbar.
Èyí wá jọ lójú lóun fẹ́, ó ní òun fẹ́ rí Ọlọ́run lọ́rẹ̀, ó tí gbàṣẹ́ débẹ̀.
Tazawwadu.
Ẹ jẹ́ Ọlọ́run ní ká pèsè, ká túnra wa ṣe, ká wọ ẹ̀mí wa mọ́.
Tazawwadu.
Àbá fi ayé wa pé tí wọ́n bá fẹ́ wọ ẹrẹ mọ́ síwájú Ọlọ́run, iye ọjọ́ tí fi ń ga jù lọ ẹ òní pé bí wọ́n bá lò 70 ọjọ́ kó fi gbàwẹ̀ ẹ̀mí ẹ̀ síwájú Ọlọ́run.
70 ọjọ́.
70 ọjọ́ bẹ́ẹ̀ ni. Nítorí alálàájì tó bá jáde ńlé ẹ̀ ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ Shawwal, nígbà òun fẹ́ lọ ilé Ọlọ́run, tó ti gbé ara mi láti inú ilé ẹ̀, nítorí ẹni tó bá ní mìkọ́tù lọ́nà ẹ mìkọ́tù àti inú ilé wọn ni. Bẹ́ẹ̀ ni ó ti gbé ara mi láti inú ilé ẹ̀, nígbà òun fẹ́ máa lọ sọ́dọ̀ òun fẹ́ lọ hajj, irú ẹni bẹ́ẹ̀ irọ́ ti ṣe wọ̀ fún, òfófó ṣe wọ̀ fún, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ti ṣe wọ̀ fún, ṣìnà ṣe wọ̀ fún, jàǹbá ṣe wọ̀ fún, gbogbo nǹkan tí ò da ó ti ṣe wọ̀ fún.
La rafasa wala fusuqa wala jidala fil hajj.
Ó túmọ̀ sí pé wọ́n tó bá jáde ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ ṣàwálì bẹ́ẹ̀ títí ó fi á lọ dé Mẹ́kà tó lọ ṣiṣẹ́ Ọlọ́run ọba ní 70 ọjọ́ ni ó fi jìnnà sí ohun tí ò da. A jẹ́ pé tó bá jìnnà sí ohun tí ò da fún 70 ọjọ́, wọ́n ló ṣe kí ni? Wọ́n ló múpò kínní nínú ẹni tó fẹ́ lọ pàdé pẹ̀lú Ọlọ́run.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni. Tó bá rí 70 ọjọ́ ṣe, kápẹ́ ṣàwálì ti lọ ná kó tó dípò jáde kó ń lé ẹ̀, ó jáde kó ní ìbẹ̀rẹ̀ Zòlìkédà, a jẹ́ pé ń ṣe déédéé kí ni? 40 ọjọ́ nìyẹn. Ẹni tó dáa bá yọ 30 ti ṣàwálì kó nínú 70, ń kù 40. Ó tó máa àǹfààní 40 nínú ìgbésí ayé àwa ọmọ Ádámọ̀. Ọmọ ológójì ọjọ́ ni wá.
Bẹ́ẹ̀ni.
Nítorí 40 ọjọ́ nínú ìyá wa àfi ń jẹ́ àtọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Lẹ́yìn 40 ọjọ́ míì, adìẹ̀jẹ̀ kíkí. Lẹ́yìn 40 ọjọ́ míì, àdìbásí. Títí fìdí ní 40 40 ń yípo ń yí nǹkan pọ̀ lára wa. Náà lànàbí wa Muhammad ó fi sọ fún wa pé man shariba al-khamra lam tuqbalu lahu salatun arba'ina yawma.
Sallallahu alayhi wa sallam. Arba'ina yawman.
Ẹni tó bá mu díẹ̀ kan báyìí nínú ọtí, ó di ẹ̀yìn 40 ọjọ́ kó tó di gbàgbàrún ẹ̀. Àwọn tó wọ́n ń mọ̀ lẹ́ni pé bí ẹ bá mu ọtí tí ò mú mí fi kún mọ́, ó di ẹ̀yìn 40 ọjọ́ kó tó di pé díẹ̀ tó mu náà yóò tán nínú ẹ̀jẹ̀ fún.
Nínú ẹ̀jẹ̀.
Ǹjẹ́ ìwọ tó bá fẹ́ gbà wọ ẹ̀mí ẹ sí sàkáání Ọlọ́run, tó fẹ́ kí n tí ò da kó tán kó nínú ẹ̀jẹ̀ ẹ, kó tán kó nínú ẹ̀mí ẹ, ó kéré gbà ó gbà wọ ẹ̀mí ẹ 40 ọjọ́ fún Ọlọ́run. Ó máa jẹun, ó sì máa mu o, àmọ́ ò ní jẹun tí ò da, ò ní wo ohun tí ò da, ò ní sọ ohun tí ò da, ò ní rìnrìn tí ò da, ò ní ṣe ohun tí ò da.
Watazawwadu fa inna khayra zadi taqwa.
Ọlọ́run ní ẹ̀yin tẹ́ bá pàdé pẹ̀lú èmi Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá wálé Ọlọ́run, ẹ dákun, ẹ túnra iṣẹ́ pèsè kalẹ̀.
Tazawwadu.
Èsè táwọn sọ náà lómi jẹ́ ń pé ká mú owó dání nìkan là ń sọ ni. Owó tó fẹ́ mú dáa fẹ́ fi jẹun ni, ó sì rẹ ẹrù sínú fàárì tó wá pín fún àwọn èèyàn. Jáàjì náà nìyẹn, ọkọ̀ ájì kọ́ nìyẹn. Ó fẹ́ lọ wọ Ọlọ́run, ó fẹ́ lọ rí Ọlọ́run lára ájì tó ń ṣe ni. Kábà tó wà bẹ́ẹ̀ ni ó rí Ọlọ́run lára ẹ̀. Orun tá a fẹ́ lọ sùn ní Mínà, ó rí Ọlọ́run bẹ́ẹ̀. Ìdúró wa ní Àràfá, ó rí Mínà, ó rí Ọlọ́run bẹ́ẹ̀. Kákó ní Àràfá, káwá sun Muzdalifa ní pápá tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, ó rí Ọlọ́run ọba bẹ́ẹ̀. Káwá jí ní àárọ̀ ọjọ́ kejì, ó rí Ọlọ́run bẹ́ẹ̀. Káwá lọ sí padà sí Mínà, kábẹ̀ sí fárí, kábẹ̀ sí jùkò, kábẹ̀ lọ́pẹ́ran, ó rí Ọlọ́run ọba níbẹ̀.
Wa ma taf'alu min khairin ya'lamuhu Allah.
Watazawwadu fa
inna khayra zadi taqwa.
Ọlọ́run ní ìpèsè tí mò ń sọ pé kẹ́ múra kalẹ̀ yìí báyìí, kì í ṣe owó, ìpáyà mi Ọlọ́run ọba ni. Ẹlòmíì lọ Mẹ́kà, ó bọ̀, àwọn ń bi rẹ̀ léèrè, òun gan máa ń sọ pé òun ò tẹ̀ mọ́ nǹkan táwọn lọ sí mẹ́ta bẹ́ẹ̀ kò mọ́ lóòótọ́, kò rí tó kò rí ẹ kò rí ohun tó ń fẹ́, ohun táwọn fẹ́ náà kò rí kíní náà. Nítorí pé kíni kò tún rẹ̀ ṣe náà kó tó lọ, kò má kó tó lọ. Màgànátìsì ẹ̀mọ́ tí ó wà lára ẹ̀ tó fi mú kíní náà lọ kò sí lára ẹ̀. Balọ̀rọ̀nà alákùlùbí máa kánú yẹ kìsìbò, ohun tí ò dá ti bo lẹ́jẹ̀ mọ́lẹ̀, ó ti bo ẹ̀mí ẹ̀, kò lè rí nǹkan kan. Ó di ẹni tó bá lọ pẹ̀lú ìpáyà Ọlọ́run, tó gbàwẹ̀ ẹ̀mí ara rẹ̀ síwájú Ọlọ́run, tó jáwọ́ níbi tí ò da, òun ni ó rí gbẹ ha àṣẹ ayé ní àjò báyìí lọ. Ara mi kan tí gbogbo wa ń gbé táwọn wọ̀ níjọ́ kẹjọ ni táwọn lọ sún oorun àsùnkalẹ̀ ní Mínà ni ẹ̀kọ́ ni Ọlọ́run wà ń bẹ. Àpẹẹrẹ àlìkíyàmọ̀ ni ẹ, àpẹẹrẹ àlìkíyàmọ̀ ṣe fẹ́ nínà ni ẹ. Gbogbo agbádá tó wà nínú kọ́bọ̀lù, ó fi gbogbo ẹlẹ̀, ọwọ́ mú ìzárù pẹ̀lú rìdáhù nìkan, àpẹẹrẹ gbé okú afẹ́lẹ̀ gbé ẹ̀sìn náà ní kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ pọ̀ mẹ́ẹ̀.
Watazawwadu fa inna khayra zadi taqwa.
Wattaquni.
Wattaquni.
Ya olélẹ̀ àlébá. Ọlọ́run ni àwọn onílàákà ìlọ̀rọ̀ bá wí. Wọ́n tó bá tún rí 40 ọjọ́ ṣe pípọ̀ alẹ́ ní àrò 40 ọjọ́ kan ṣe mọ́. Ẹlòmíì fẹ́ lọ sí Mẹ́kà, Ẹlòmíì fẹ́ lọ hajj kó lọ sin Ọlọ́run ọba, ọkọ̀ ọ̀sẹ̀ 2 ń tún ṣe ṣìnà. Ọkọ̀ ọ̀sẹ̀ 2 ẹlòmíì tún mutí. Ọkọ̀ ọ̀sẹ̀ 2 ẹlòmíì tún kún bá ìyàwó oníyàwó sùn. Wọ́n sì fẹ́ lọ pàdé pẹ̀lú Ọlọ́run. Ó lè rí gangan. Bẹ́ẹ̀ gbogbo kìíní ni yóò wà ní ara ẹ, yóò wà nínú ẹ̀mí ẹ̀, òun nìyẹn. Ò lè gbọ́, ò lè súnmọ́ Ọlọ́run. Kọ́nà àwọn mọ̀lẹ́kà ò ní súnmọ́ Ọlọ́run kó foríjì wá. Yóò kó jẹ ọjọ́ náà bá tún wá bọ́ fún èyí tí pípa wọn ṣe lénìí. Ọjọ́ 10 náà tó àkọ́kọ́ oṣù Jùlìkíjà bá lé. Àkọ́kọ́ oṣù gíní oṣù Jùlìkíjà bá lé títí fi adi ọjọ́ 10. Ànábì kọ́ alẹ́ kan pé ma min ayyamin al-amalu salihu fiha ahabbu ila Allahi ta'ala min hadhihi al-ashr. Kò sí àwọn ọjọ́ kan tó ṣe ń gbé iṣẹ́ rere tá a bá ṣe nínú ẹ̀, Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí, ìmọ̀ jọ Ọlọ́run bá lójú, ìmọ̀ nípò lọ́dọ̀ Ọlọ́run bá tó tún kọjá àwọn ọjọ́ 10 wá yìí báyìí. Àṣà bẹ̀rẹ̀ pé kí ni àwọn ọjọ́ náà? Ó ní àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá àkọ́kọ́ oṣù Zùlhíjà. Tí Zùlhíjà bá lè gbà báyìí lẹ́ẹ̀kan náà títí fi àlọ́dẹ ọjọ́ 10 tí ń jẹ́ ọjọ́ iléyá. Àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n tó bá rí 70 ọjọ́ ṣe kó fi gbàwẹ̀ ẹ̀mí ẹ̀, tó rí 40 ọjọ́ ṣe kó fi gbàwẹ̀ ẹ̀mí ẹ̀, àwọn mẹ́wàá náà tó túkù yìí dákun má jẹ́ kéèyàn pàdánù. Àdìsí kan la kan ẹ, àdìsí míì ti ń sọ fún wa pé mọ́nà àràdà an yudahiya ẹni idha halla hilalu dhil hijja fala ya'khudhanna shay'an min azfarihi hatta wala min sha'rihi hatta yudahiya. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fẹ́ paléyà fún Ọlọ́run, tó ti ní àníyàn pé òun ó paléyà ọdún yìí, tí oṣù Zìlhíjà gbà bá ti lé báyìí lẹ́kan náà, kó lù ẹ̀kọ́ mọ̀ pé kí ni kó fi rẹ̀ wé àwọn alálàájì tó ti gbé ara mi, tóun tó gbọ́dọ̀ gẹrun mọ́, ọ̀n gbọ́dọ̀ fọwọ́kàn òun gbọ̀n wọn mọ́, ìwé rí wọn, èékánná ọwọ́ àti tẹsẹ̀ wọn, ọ̀n gbọ́dọ̀ tún fọwọ́kàn mọ́ di ìjọ́ tí wọ́n fi gbúngbó ẹran fún léyà. Wọ́n tó bá ń kọ́nsídẹ́rẹ́ ààrẹ dà gẹ́gẹ́ bí alálàájì tó wà ní Mọ́kà, tí ò gbọ́dọ̀ purọ́, tí ò gbọ́dọ̀ ṣòfófó, tí ò ajẹ́gbẹ́ láàrin ọjọ́ 10 náà, wọ́n náà gbọ́dọ̀ ṣe kí ni wọ́n máa tẹ́ fún ọlọ́mìn khairin ya'lamu. Àwa pọ̀ ní oore ṣíṣe, ká yan náfìlà, ká ṣe sàárà lọ́pọ̀lọpọ̀, ká tún nǹkan ṣe, ká sin Ọlọ́run ọba, ká jáwọ́ níbi tí ò dáa. Ẹ dákun, ẹ já jáwọ́ níbi ohun tí ò dáa, ká jáwọ́ níbi tí ò dáa. Náà lọ́lọ́ fi sọ fún ànábì Ibrahim pé ya'tuka rijala.
يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل
Fajjin amiq. Ẹ mọ̀ ṣó liyashhadu.
ليشهدوا منافع لهم.
Ẹ ṣe liyashhadu manafi'a lahum.
ليشهدوا منافع لهم.
Tó ọba jẹ́ àná, ọba dá ànábì Ibrahim lóhùn tó jẹ́ Ọlọ́run bá ní pé lérí àwọn májẹ̀mú tí mo kà fún ẹ̀yí báyìí, tó di ìbẹ̀rù Ọlọ́run bá mẹ́rù fún 70 ọjọ́ àbí 40 ọjọ́ ni, tó bá débẹ̀ liyashhadu manafi'a lahum.
ليشهدوا منافع لهم.
Wọ́n ló fẹ́ jàǹfààní ta gbé pamọ́ sínú aṣáájì fún wa.
ليشهدوا منافع لهم.
Ó gbọ́ mi dáadáa. Àníṣe wọ́n ló fẹ́ lọ rí ìran rí, ó fẹ́ lọ tó, ó fẹ́ lọ gán ní, ó lọ dá mà, yóò lọ yé e sí, ó fi ẹ̀mí fi kàn bá ń gbé ha àṣé àwọn àǹfààní ìbáyìí ló pamọ́ sínú ṣáàjì tọ́lọ̀ ní ká wá ṣe, ó lè rí àǹfààní náà dáadáa.
ليشهدوا منافع لهم.
Kó wá lọ fi ẹsẹ̀ àti gbogbo ara ẹ àti ẹ̀mí ẹ fi tẹ àwọn àyè kan, kó sì gán ní àwọn àǹfààní kan táwọn Ọlọ́run bá tọ́jú kalẹ̀ tá a fi pamọ́ sínú ṣáàjì ṣíṣe.
ليشهدوا منافع لهم.
Ń bẹ lára Kaaba, ń bẹ lára Sàbásí Márùwà, ń bẹ lára Zemzem, ń bẹ lára Makama, ń bẹ lára Mina, ń bẹ lára Àràfá, ń bẹ lára Muzdalifa, ń bẹ lára gbogbo gbogbo nǹkan ṣáàjì ló ní àǹfààní tó pamọ́ síbẹ̀. Tọ́lọ̀ bá fẹ́ kí káwọn ọmọ ádámà káwọn lọ gan ní ẹ̀ kó lè tún nǹkan ṣe lára ẹ̀mí wa.
ليشهدوا منافع لهم.
Ká lè lọ ṣe kókè àforíjì, ká lè mọ̀ ká pé ẹni tí ẹ̀mí ìgbéraga bá wà fún, tó bá lọ Mọ́kà, tó bá rí ẹ̀kọ́ kọ́ lára Mọ́kà náà lóòótọ́, tó bá padà wá kò ní ṣe ìgbéraga mọ́.
Allahu akbar.
Ẹni tí bá ṣe méjì sí àlìkìyámà, tó bá lọ Àràfá, tó bá bọ̀ wá, yóò mọ̀ pé àlìkìyámà ń bẹ lóòótọ́. Nítorí ìdúró wa ní Àràfá níjọ́ náà lọ́hùn, ẹlẹgbẹ́ ìjọ́ tọ́lọ́ bá wá gbé adìde tó fẹ́ ṣe ìṣirò ṣe. Jíjẹ́ yawma akhiri, yawma akhiri, ọjọ́ kẹyìn tọ́jọ́ mi ò tún ní sí lẹ́yìn ẹ̀ mọ́.
Allahu akbar.
Àràfá ń ṣe déédéé ẹ̀ níjọ́ náà lọ́hùn.
ليشهدوا منافع لهم.
Ẹ máa ṣó.
ويذكروا اسم الله في أيام معلومات.
Wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumat. Ara àwọn àǹfààní tá a fẹ́ lọ ṣe mẹ́rin níjọ́ náà ni pé tá a bá wá jòkó sí Mínà tá à ń sun oorun jọ́ méjì mẹ́ta.
ويذكروا اسم الله في أيام معلومات.
A máa dúnbú àwọn ẹran fún Ọlọ́run ọba. Bisimilahi Allahu akbar. Lérí ràkúnmí, lérí màálù, lérí àwọn àgbò, lérí àgùntàn, lérí àgbò, mo sọ fún ẹ o, lérí àgbò, lérí àgùntàn, lérí ewúrẹ́, lérí òbúkọ.
Ẹlòmíì ò ṣe bí ẹlòmíì máa ń rò ká ń gbé bóyá àgùntàn ò paléyà, àgùntàn paléyà.
Allahu akbar.
Ẹlòmíì máa ń rò pé ewúrẹ́ ò paléyà ni, ewúrẹ́ paléyà. Àwọn àgbò míì ń bẹ tẹ́lẹ̀ pé jùmọ̀ ìran tí wọ́n ní ìwò lérí, ó paléyà. Bí abo ṣe paléyà, bẹ́ẹ̀ náà ni akọ náà paléyà. Ẹ̀yà.
ويذكر اسم الله في أيام معلومات.
Láwà níbẹ̀ lámọ̀ gbé ọkọ̀ Ọlọ́run ọba ga ní àṣùbà, a máa ṣe subhanallah walhamdulillah wala ilaha
illallah, Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Láàmà ṣe bẹ́ẹ̀ ní gbogbo wákàtí ìrun kọ̀ọ̀kan, wákàtí ìrun kọ̀ọ̀kan. Abádẹ́ran dùbúlẹ̀, àdá ọkọ̀ Ọlọ́run ọba ṣeré ẹ̀ láàmà pa. Abáfẹ́ lọ sọ̀kò fún àṣetánì, Allahu akbar náà lásọ látún fún sọ̀kò náà. Àwọn iṣẹ́ ta fẹ́ lọ ṣe ń bẹ̀ nìyẹn.
ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Naam. Ọlọ́run tó wá sọ fún yín pé àwọn ẹran náà tẹ̀ ń lọ dúnmú fún àwa Ọlọ́run ọba ní ràkúnmí àbí màlúù àbí àgbò àbí àgùntàn, ewúrẹ́ àbí òbúkọ ni, òun lòún bá ń jẹ ẹran náà ni.
على ما رزقهم من بهيمة الأنعام.
Ọlọ́run ní kí kábí alẹ́ rẹ̀ ń gbé ṣẹ́ lẹ́yìn ẹ̀ náà lọ́lọ́ àlùkù mù ha.
الله لحومها ولا دماؤها.
Ọlọ́run ní gbàtẹ́ parẹ́ náà bù ṣe tẹ́ ìwọlẹ̀ bù fọ́ Ọlọ́run ọba mẹ́.
الله لا
Gbàtẹ́ dẹ̀jẹ̀ náà lẹ̀ ẹ kó kan fún Ọlọ́run ọba ń bẹ̀ ni.
لحومها.
Ọlọ́run ní ẹ̀jẹ̀ tẹ dálẹ̀ kò kàn wọ́n Ọlọ́run.
لحومها.
Owó síbì kan tẹ fẹ́ fi ẹ̀jẹ̀ fi lọ yí òun Ọlọ́run ọba.
ولا دماؤها.
Òun iṣẹ́ òòṣà tẹ fẹ́ pa ẹ̀jẹ̀ tẹ lọ fi yí òun.
لحومها.
Ẹran náà òun iṣẹ́ òòṣà tẹ fẹ́ já bá sí ẹran tẹ lọ lẹ̀ mọ́ wọn Ọlọ́run. Àbẹ́ẹ̀kọ́ ẹran náà yìí náà lẹ jókòó sí ẹran ilẹ̀ pin jẹ fúnra yín.
Bẹ́ẹ̀ni bàbá. دماؤها.
Ẹ̀jẹ̀ náà kò kàn wọ́n Ọlọ́run ọba.
ولا دماؤها.
Kí ló ń fẹ́ lò lára yín?
ولكن يناله التقوى منكم.
Àtàkùwà minkum, àtàkùwà minkum. Ìbẹ̀rù Ọlọ́run ọba tó wà lára yín ló ń fẹ́ lò.
ولكن يناله التقوى منكم.
Àníyàn ò lè fi pẹran náà.
الله.
Ǹjẹ́ ẹ túnra yín ṣe náà kẹ́ tó wá dá ẹran dùbúlẹ̀ fún wọn Ọlọ́run ọba?
ولكن يناله التقوى منكم.
Ìwọ́n tó fẹ́ gbé sàrà wá fún Ọlọ́run bá gbọ́ Ọlọ́run sàrà mi nígbà, ǹjẹ́ ìwọ gan o ti mọ́? Ẹlòmíì sàrà yẹn mọ́ ju òun gangan lọ níwájú Ọlọ́run.
ولكن يناله التقوى منكم.
Ọlọ́run ní pé ǹjẹ́ o gbàwẹ̀ ẹ̀mí yẹn náà kó tó wá bẹ̀ mí Ọlọ́run ọba tàbí ń sọ fúnra ọlẹ́kan pé kí ni ká gbàwẹ̀ ẹ̀mí wa ná wattaquni ya ulil albab. Tẹ́ bá fẹ́ jèrè ájì yín wá sí ọ̀dọ̀ wa Ọlọ́run ọba, ẹ wá pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, ẹ ṣiṣẹ́ náà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Ẹ wá pẹ̀lú kí ni? Ìbẹ̀rù Ọlọ́run. Ẹ ṣiṣẹ́ náà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ẹ ṣiṣẹ́ náà pẹ̀lú àníyàn tó dáa.
Allahu akbar.
Ẹran tẹ́ pa kalẹ̀, kí ló jámọ́ fún Ọlọ́run wa mẹ́?
لن ينال الله لحومها.
Ọlọ́run ẹran náà wọn ò fẹ́ jẹ.
ولا دماؤها.
Ẹ̀jẹ̀ náà wọn ò nílò ẹ̀.
ولكن يناله التقوى منكم.
Èyí tó jẹ́ tòun Ọlọ́run bá mẹ́. Takuwa minkum.
Minkum.
Ǹjẹ́ ẹ sá fún òun Ọlọ́run?
تقوى منكم.
Ǹjẹ́ ẹ mọ̀ òun Ọlọ́run ọba lọ́lọ́run?
تقوى منكم.
Ǹjẹ́ o máa ń rántí Ọlọ́run tó máa ń já ọ níbi tí ò dáa?
منكم.
Ǹjẹ́ o sá fún Ọlọ́run?
تقوى منكم.
Ǹjẹ́ Ọlọ́run bá ń bẹ lẹ́mìí ẹ?
تقوى منكم.
Allahu Akbar.
Akbar.
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
تقوى منكم.
Innama yataqabbalu Allahu minal muttaqin, minal muttaqin. Ọlọ́run dákun, Ọlọ́run dákun, Ọlọ́run dákun. Àníyàn tí ó da tí ó pẹ̀lú iṣẹ́ wa jẹ́ ó pẹ̀lú ẹ̀ kó lè gbaṣẹ́ wa.
Àmín.
Ibi tí Ọlọ́run bá gbé ń gba sàárà eléwúrẹ́, eléwúrẹ́, yóò sì máa da màlúù lu ẹni màlúù láyà.
Eléwúrẹ́. Allahu
Pàtẹ́ ẹlòmíì pa màlúù nítorí kárí mi.
Kárí mi pé kán rí pé Ọlá ń bẹ.
Kọ́ lè mọ́ gbọ́ ọlá ń bẹ. Wọ́n tó ìkírun dédé tẹ́rẹ̀ rí.
La ilaha
Léyàwádé wa lọ sọ màlúù méjì mẹ́ta sísan.
Oh.
Ẹgbẹ́ òun títí ń kírun, akírun ni olùbẹ̀rù Ọlọ́run bá ní kò nágbára màlúù, kò sì bínú ẹ̀. Àmọ́ ewúrẹ́ tiẹ̀ náà ó fa òun náà jáde lórí àníẹ̀kọ́ Ọlọ́run tó bá fún mi ní ìbáṣe jù báyìí lọ, àmọ́ mo fi eléyìí mo fi dúpẹ́ fún Ọlọ́run bá. Bisimilahi Allah torí eléwúrẹ́ ni àmọ̀lẹ́kà ń tara gba sàrà ẹ̀.
ولكن يناله التقوى منكم.
Àmọ́ ìwọ tó mọ Ọlọ́run sí nǹkan kan, ò kírun fún Ọlọ́run, sá fún Ọlọ́run, ò sọ òfin Ọlọ́run, léyàwádé wa lọ pé màlúù jáde, màlúù ẹ̀rọ rà rè ń bẹ̀ díẹ̀ fún ẹ náà. Ọlọ́run ìpáyà òun Ọlọ́run bá làwọn fẹ́ lò.
Akbar.
Ẹ máa ń jó.
إلا الله ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Naam.
فكلوا منها وأطعموا
البائس الفقير. Ọlọ́run tẹ́ bá palẹ̀ náà bù ṣe, ìbáṣe alálàájì, ìbáṣe àwọn tá wà nílé, tẹ́ bá pa ẹran náà bù ṣe tó bá rọ̀ yín lọ́rùn, Nítorí kò sí àyè kan bí tó ti fẹ́ sóúnjẹ ní Mákà lọ́hùn, ìnira ni. Àmọ́ tó bá rà yín lọ́rùn, tẹ́ bá jọ lọ nínú jọ ní group, obìnrin wà láàrin yín tó lè padà wá lọ sí Mákà lọ sóúnjẹ, kó padà rú wá fún yín ní alẹ́ ní Mínà tẹ́jọ jẹ́, ó bá wù yín bẹ́ẹ̀. Ẹran náà tẹ pa fún àwọn Ọlọ́run bá ní kì í ṣe èèwọ̀ yín. Ẹ̀yin tẹ pẹrẹ náà, ẹ lè mú nú ẹ̀kẹ́ jẹ. Àwọn tá a wà ń lé nìsín, kì í ṣe pé apaléyà ó di èèwọ̀ fún wa, a gbọ́dọ̀ jẹ nínú ẹ̀. Ẹran tó halali tó léyà ò sí tó sì ní àlùbáríkà tó ó mú nínú ẹ̀. Ọlọ́run àfa àtàrà yà yìí, wọ́n pín ní ká pín ẹran léyà wa sí ọ̀nà mẹ́ta. Fákòlù mi ni ha ìdá kan tọ́jú ẹ̀ fún ìdíwọ̀ náà fẹ́ jẹ nílé pẹ̀lú ìyàwó àtọmọ. Ìdákejì ń gbẹ́jẹ́ kí ni wàá tún imú albaisa alfakir ìbòmí nínú àgbẹ̀ wàlkọ́ni almọ̀tàr, alkọ́ni wàlmọ̀tàr, alkọ́ni wàlmọ̀tàr. Ẹlòmíì tó ṣe ká ń gbé ebi ẹran òpá, tóun náà bá lọ sọ́jà yóò yọ owó jáde, yóò rẹ ẹran. Irú ẹni bẹ́ẹ̀ náà ká fún un. Ó lè jẹ́ mùsùlùmí, ó tún lè má jẹ́ mùsùlùmí. Kọ́dà àwọn tí ì ṣe mùsùlùmí, wọ́n tún mọ ìyẹn ẹran náà ju àwa gangan lọ́gbà mi. Wọ́n mọ̀ pé ní sẹ́gbọ́ ẹni tó wọ́n mọ ìtàn náà, ó wà ní tírà tiwọn náà. Ẹ̀bọ́n fẹ́ bí pé Isaac làwọn ọmọ fi ń gbé, kì í ṣe Isaac, Ismaila ni. Àmọ́ màkà ń gbé ìtàn bẹ́ẹ̀ kan wáyé tí Abrahamu ó gbọ́dọ̀ pa ọmọ ẹ̀, àwa fi àgbò fi tẹ́rẹ̀. Àwa mùsùlùmí la jogún ẹ̀. Ẹ̀rọ ọmọ tójú kòkòrò ẹran náà lọ́dọ̀ wa, tá a bá fún ọmọ mọ iyẹ̀, ọmọ ń jẹ́, ọmọ ń pin mára wọn lọ́wọ́. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ebi ẹran wa ò pa wọ́n. Àbá bá fún wọn ni àfijọ́ ń ṣe kí ni vivre ensemble wa, ìjọ gbé papọ̀ wa, bàbá tẹ iṣẹ́ lẹ́sìn kan náà àfi ń tún ṣe ni.
وأطعموا البائس الفقير.
Ìdákẹ́ta ní pé albaisa alfakir, àwọn tó ṣì ń ta ọlọ́mọ fòṣì ta wá.
Àmín.
Ẹlòmíín wà tí a bá fún ní ẹran kò lè yọ owó jáde, 3500, 4000, kó lọ ẹran kìló lọ́jà kó jẹ irọ́. Kò lè jẹ́ kó sá ti rí rẹ̀ sí ká bu epo díẹ̀ sí rẹ̀ fún kó sá ń jẹun lọ nìyẹn. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹ dákun, tí iléyá bá dé, tẹ bá pẹ ẹran, ẹ fi ẹran ránṣẹ́ sí wọn. Wọn ò lè pa, àmọ́ ẹ jẹ́ kí wọ́n tara léyà káwọn náà kún jẹran àlùbáríkà.
فكلوا منها وأطعموا البائس
Ìsàlẹ̀ fàkì. Àwọn ìwọ náà ló pa ẹran fún Ọlọ́run fi ṣe léyà. Ọdún bú ẹ̀, bísímìlá Allahu Akbar, ẹran méjì mẹ́ta, ó tún wá ṣiṣẹ́ gbogbo ẹran náà ló ní kí ìyàwó kó dín, wọn á kó gbogbo ẹ̀sùn fìrìgò. Wọn nìkan wá ń jẹ́ pẹ̀lú ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, ọ̀fẹ́ nìkan nínú ẹ̀. Léyà ló pa ní àbí ó pa ẹran sílé láti máa jẹ pẹ̀lú Ọlọ́run? Ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ò ṣeun, ó ṣe sàrà nínú ẹ̀.
فكلوا منها وأطعموا البائس
Ìsàlẹ̀ fàkì. Ẹ máa ṣó.
ثم ليقضوا تفثهم وليوفوا نذورهم وليطوفوا
Naam. Bilbayti al-atiq. Thumma liyaqdu tafathahum. Nígbà náà ọlọ́ọ̀bá tó wá ń dojú ọ̀rọ̀ kan wá yìí o.
ليقضوا تفثهم.
Ẹni tó jáde kó nílé ẹ̀ láti bí 70 ọjọ́ àbí 40 ọjọ́ àbí ọjọ́ 10 tó ti gbé ara mi ẹ̀ wọ̀, gbogbo ẹnikẹ́ni tó bá ti gbé ara mi wọ̀ pé kí ni òun ti wọnú ṣáàjì báyìí, èékánná ẹ̀ kò gbọ́dọ̀ gé mọ́, irun abíyá àti tójú ara àti gbogbo irun eré ẹ̀ kò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́. Kí àwọn tọ́jú irun sérí àti irun mọ̀ àti èékánná fún 40 ọjọ́, 70 ọjọ́ àbíjọ́ 10, ẹni pé èékánná ṣe kí ni, yóò ti gùn lọ́wọ́ ẹni náà, irùngbọ̀n ó ti kún bí gbogbo abíyá, irun ó ti wà níbẹ̀, gbogbo kínní ni tó bá sì pọ̀ lára, ìmọ̀ ń tọ́jú oògùn ni, ìmọ̀ ń tọ́jú oògùn ni. Ìgbà lọ́lọ́run pé a sọ fún wa pé tó bá dijọ́ kẹwàá oṣù Ó bá dijọ́ kẹwàá oṣù jìnnìkìjà tí ń jẹ́ ẹjọ́ léyà ni, tí a bá ti pa léyà bù ṣe tán o, tí a bá rí àwọn irun tó kún ara yín títí ń ní lára ni, títí ń tọ́jú òórùn, èékánná ti ń kó ìdọ̀tí jọ ni, ẹ wá wá láàmù, ẹ wá kà ní fúkẹ́jẹ́ kí ni kẹrẹ́ èékánná yín.
ليقضوا تفثهم.
Ẹ pé bábà, bẹ́ẹ̀ bá fẹ́ fa ni kò ń fa, bẹ́ẹ̀ bá sì fẹ́ gẹ̀ ni kò ń gẹ̀ fún yín, kẹ tún gbọ̀n ṣe, ẹ tún tàbíà ṣe, ẹ tún ojú ara ṣe, èékánná wà àti tẹsẹ̀, gbogbo àwọn àdámọ́ ara ni tó bá pọ̀ tí máa ń já mọ́, tí máa ń já sí ẹ̀gbin ni, ẹ tún gbogbo ẹ̀ ṣe, kẹ wọ ẹ̀gbin kúrò lára.
ليقضوا تفثهم وليوفوا نذورهم.
Ẹ̀yọ́. Wọ́n ní yóò fún nùdúrà hùn. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe àdéhùn ìlérí kan fún Ọlọ́run, àsìkò tó ń gbé kó mú ṣẹ. Ẹlòmíì ó sọ kó tó kò ní pé wọ́n Ọlọ́run o, mo bẹ́ẹ̀ ṣàlùkáwà ní pé mákàtà ń lọ ìrìn tàbẹ́ ìrìn ewu ni, àwọn èèyàn máa ń lọ tí wọ́n yìí bọ̀ mọ́.
Ẹlòmíì kìnìún ó pa sọ́nà, ẹlòmíì dáná dáná ni, ẹlòmíì àárẹ̀ ó bò mọ́lẹ̀. Wọ́n lọ́wọ́ mo bẹ́ẹ̀ ṣe àlùkáwà ní pé tó bá ṣọ́ mi kò ní lé mi tí mo lọ Mákà náà títí mo débẹ̀ ní àlàáfíà, mo rí ṣáàjì náà ṣe ń para kún mi kan fi dúpẹ́ fún wọn lọ.
وليوفوا نذورهم.
Ọlọ́run ní mo ti ṣọ́ ẹ, o ti dé wá o.
وليوفوا نذورهم.
Kìnìún ọ̀nà ò pẹ́, ẹ̀fọn ò pẹ́, erin ò pẹ́, dánadáná ò pẹ́, olè ò gbé ẹ lọ, àárẹ̀ ò dí ẹ mọ́lẹ̀, ó ti wá ṣáájì náà.
وليوفوا نذورهم.
Ẹ̀yà líyùn fún nùdúrà ọ̀hún. Àlùkáwà ní tẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run, ẹ ṣíkà ẹ̀, ẹ ṣíkà àlùkáwà ní pẹ̀lú Ọlọ́run.
وليطوفوا
Bìlẹ̀bẹ́ tìlá kí wá ṣe ti alálàájì nìkan, gbogbo ẹnikẹ́ni tó bá ṣe àdéhùn ìlérí fún Ọlọ́run, ọmọ àwọn ṣàárẹ̀, ọba sọ fún Ọlọ́run pé tó bá wọ ọmọ yìí sàn, ó dúpẹ́ fún Ọlọ́run, ó pa màálù kan àbí ọ̀ràn yàn lọ sí Mákà, ọmọ náà ti gbádùn.
Ó gbádùn, ó ti gbádùn.
Ó ti gbádùn.
Ó tí ì ṣe.
Ó jẹ gbèsè màálù, Ọlọ́run ni ó gbọ́dọ̀ san.
Allahu akbar.
Ẹ̀yà wà ní yẹtọ̀ wá fún un.
وليطوفوا بالبيت العتيق.
Lẹ́yìn ìgbà náà tabarẹ̀ ìkan náà ta gẹrun bó ṣe ta pẹran, kí ló kàn? Ká lọ ṣe tàwáfù lè fàdọ̀, káwá lọ sí ilé Ọlọ́run ọba.
بالبيت
Ọlọ́run pé ilé náà ní Baitul Atiq, kí là ń pè bẹ́ẹ̀ ni pé àgbàlagbà ilé.
Àgbà ilé.
Àgbà ilé, ilé kan tí ilé kan ò ṣàgbẹ̀ lẹ́nilẹ̀.
Allahu akbar.
Baitul Atiq, ilé tó ṣe ká ń gbé ilé tó ní ọ̀wọ̀ àwọn Ọlọ́run ọba lára. Alam tara kayfa fa'ala rabbuka.
ربك بأصحاب الفيل.
Alamu.
ألم يجعل كيدهم في تدليل.
Wa arsala.
أرسل عليهم طيرا أبابيل.
Tarmihim
بحجارة من سجيل.
Ẹ̀hẹ́n.
وجعلهم
Ka'asfin ma'kul. Gbogbo ẹnikẹ́ni ilé tó ṣe ká ń gbé, ẹnikẹ́ni tó bá gbèrò búkẹ́ pẹ̀lú ilé náà, àwọn Ọlọ́run bá la máa ń já olú ẹ̀ níjà.
أرسل عليهم طيرا
Agbógun tiẹni náà, abatiẹ̀ jẹ́.
وأرسل
Ọlọ́run ní awalam yaraw anna ja'alna lahum haraman amina wa yatakhatafu an-nasu min hawlihim afabil batili yu'minun wa bi ni'matillahi yakfurun. Àbí ẹ̀rí ń gbà wá lọ́wọ́ bá a ṣe ilé ọ̀wọ̀ kan fún yín ní tí ń jẹ́ Kaaba, ọgbọ́n ọmọ ìjà lẹ́gbẹ̀gbẹ̀ yín kò tọ́ láti dé Kaaba. Ẹni tó bá dẹ́rú ẹ̀ wò yóò bá wa lọ́wọ́ bá wájú ẹ̀.
Allahu akbar.
Baitul Atiq ni ilé ọ̀wọ̀, ilé tí ẹnìkan ò pàṣẹ fún rí, ẹnìkan ò pàṣẹ fún Kaaba rí yàtọ̀ sí àwọn tí àwọn Ọlọ́run bá gbélé wọn lọ́wọ́ kẹmọ mójútó. Fàníyàbùdú.
رب هذا البيت.
Fàníyàbùdú.
رب هذا البيت.
Ẹ̀hẹ́n, ilé tá à ń pè ní Baitul Atiq ni à ń pè ní Baitul Atiq nítorí pé tí ìyá bá fẹ́ sọ̀kalẹ̀ láti sẹ́mà kò ní kàn, ìyá bá fẹ́ ṣe ọlábẹ́lẹ̀ kò ní kàn. Ìdí ìnìyẹn tásìkò túfánì àfi sọ fún àmàlẹ́kà pé kí ni ẹgbẹ́ ilé àwa Ọlọ́run bá kò níbẹ̀ náà. Akhrajna minha man kana fiha minal mu'minin. Akhrajna minha man kana fiha minal mu'minin. Káwọn Ọlọ́run bàbá fẹ́ sọ ìyà kalẹ̀, àwọn tó bá jẹ́ tiwa nínú wọn nínú ìlú náà, ayọ̀ wọn kò mẹ́ náà. Fama wajadna fiha ghayra baytin minal mu'minin. Àwa rí agboolé kan ń bẹ̀ tí mùmìnì wà nú ẹ̀ yàtọ̀ sí agboolé ànábì Lúùtù nìkan náà la fi sọ fún wọn pé ìwọ nìkan pẹ̀lú àwọn aráalé ẹni ẹ jáde kẹ́ máa ń lọ. Ẹ inna maw'idahumu subuhu alaysa subuhu biqarib. Torí àárọ̀ ọ̀la la fẹ́ dára fún wọn, ó sì ti súnmọ́ tán, má pẹ́, ìjáfara léwu. Ẹni tó bá jẹ́ àwọn ẹni Ọlọ́run bá lé ní àyè kan, kí ìyá Ọlọ́run bá tó sọ̀kalẹ̀, Ọlọ́run bá ó yọ wọn ká láàyè náà. Ọlọ́run máa sọ fún Ọlọ́run tó dákun pé má pa wá pọ̀ bá wí pọ̀ mọ́ àwọn ẹni bí. Ẹ̀yọ́ tó bá fẹ́ bá àwọn ẹni bí wí, má jà wọkọ̀ pẹ̀lú wọn. Tá a bá ń bẹ pẹ̀lú wọn ni yọ wá kó nínú ẹ̀nà kó tó di pé ìyà ó sọ̀kalẹ̀. Àwọn kan tá a fi ń pe Mákà Káàbà ní Baitul Atiq nìyẹn, ilé tí ìyà yìí kàn láti sánmà, ìyà iṣẹ́ rẹ lábẹ́lẹ̀ kó tọ́ sí. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ ilé náà, tó bá lọ porìrì Káàbà tó ṣe tọ́lọ́run bá níbẹ̀, àlùbáríkà náà yóò ràn ẹni náà. Ọlọ́run ní jẹ́ kí ìyàwó tọ́ sí wa.
Àmín.
Gbogbo àwọn tá ti lọ, àlùbáríkà yóò máa pọ̀ sí wa lára lójoojúmọ́. Àwọn tí ń lọ lọ́dún yìí náà, Ọlọ́run ṣe ní alálọ́bọ̀. Àlùbáríkà tó wà ń bẹ̀, ẹ̀rí àlùbáríkà náà mú wa. Àǹfààní tó wà ń bẹ̀, Ọlọ́run ní jẹ́ kí kó fòyín dá. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama. Iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, Ọlọ́run dákun má jẹ́ ó jóná, kó máa lọ síwájú lójoojúmọ́. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ níbẹ̀, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run kó máa wò wọ́n, kó máa fún wọn lálùbáríkà. Dr. Abdulrahim, Ọlọ́run bá ṣe àlékún àlùbáríkà àtàláfíà fún wọn àtàwọn náà. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر.